A kí gbogbo ojú tó wà kárí ayé lóko lẹ́yìn ìdàgbò ibi tí atẹ́gùn ìkànnì fẹ́ dé. A kú ọdún, a kú ìyèdún, ọdún ayọ̀ ní gbogbo wa ṣe lágbára Ọlọ́run. A ti wà pẹ̀lú bá a ṣe gun gbogbo Ifọ̀ Local Government àtàwọn ìlú tó súnmọ́, gbogbo àwọn oníṣègùn ní Ifọ̀ Local Government, ọ̀dọ̀ ọba àṣègùn wọn. Kí ni ìtumọ̀ ọba àṣègùn náà? Ní ọba ìṣègùn, ọba dábàá pé ọba tó ba lórí gbogbo àwọn oníṣègùn pátápátá ní Ifọ̀ Local Government. Ọ̀dọ̀ ńlá wà, àwọn náà ní bá a ṣègùn Buhaya. Bá a ṣègùn, ká tó wọnú ètò, ẹ bá a súre fún gbogbo ojú tó ń wà.
Gbogbo etí tó ń gbọ́ mi ní àkókò yìí, Tó ń wà ní àkókò yìí, àti gbogbo ibi tí ẹ tún ṣe máa wò wá, tẹ́ ẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní wò wá, ní agbára Ọlọ́run Ọba, ìdààmú kò ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan.
àtòjú tó ń wà náà. Àṣẹ.
Ọ̀nà ìgbàjẹ ìgbàmú oníkálukú, Ọlọ́run ò ní dàrú mọ́ yín lọ́wọ́.
Àṣẹ.
Àìsàn káìsàn, àrùn kárùn, Ọlọ́run ò ní fi ṣe ẹnìkọ̀ọ̀kan. So gbogbo tí wàá ń ba ẹnìkọ̀ọ̀kan nínú jẹ́, tí ń dùn ẹnìkọ̀ọ̀kan lọ́kàn, Ọlọ́run Ọba yóò bá sọ ọ́ di ìdùnnú. Èyí tó ti wá di ìdùnnú, Ọlọ́run kò ní sọ ọ́ di ìbànújẹ́ fẹ́nìkọ̀ọ̀kan.
Àṣẹ.
Ọdún 2024 tí a ti wọ̀, tá a ti ń bá lọ yìí, gbogbo oore tó wà ń bẹ̀ pátá lọ́lọ́run máa ṣe fẹ́nìkọ̀ọ̀kan. Èyí tí ó jẹ́ aburú bẹ̀ kò ní dọ́lẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, torí pé gbogbo ọdún ní máa gbé oore dání, gbogbo ọdún ní sì máa gbé ibi dání. Ibi ò ní kan ẹnìkọ̀ọ̀kan wa lágbára Ọlọ́run. So, a ti bẹ̀rẹ̀, a ti wọnú ẹ̀ báyìí lágbára Ọlọ́run. Àwa tá a bẹ̀rẹ̀ náà láàrin òpin 2024 yìí ní ti dáadáa, bó ṣe máa rí nìyẹn.
Bẹ́ẹ̀ ni, àṣẹ́gun bá àṣẹ́gun ló ń sọ̀rọ̀. Àṣẹ ti gùn, àṣẹ ti gùn. Elédùmarè á bá tẹ́wọ́ gba gbogbo ire tí wọ́n sún fún wa. Bàbá, àti wọdún tuntun báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà wo la lè gbà táwọn èèyàn wa tàbí máa rí tiwa sí lọ́dún yìí? Ẹlòmíín lé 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 2023 kò bá. Ìgbésẹ̀ wo la máa gbé tí ohun táwọn ń fẹ́ tá a fi tó wa lọ́wọ́ lọ́dún tuntun táwọn yìí?
Kí n tó máa bá ọ̀rọ̀ tí ẹ ń bí mi lẹ́yìn lọ, kí n kọ́kọ́ dárúkọ mi fún àwọn èèyàn náà. Àwọn èèyàn ṣe mọ̀ wá nígbà yẹn ká sọ.
Ọdún ní ẹ̀ sáà ń fọlọ́kọ̀.
Orúkọ tèmi ni Alhaji Abdulwasi Buhaya, ọba ìṣègùn general, ọba ìṣègùn general, Ifọ̀ Local Government, lábẹ́ ẹgbẹ́ Ogun State Traditional Healers Association. So governor wa ní Ogun State, ní agbára náà, ẹ̀mí á gùn fún wa, nǹkan yìí kò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ṣe ń gbé nǹkan ìṣẹ̀ṣe yìí tẹ̀ ń gbé sókè, òkè ilẹ̀ yìí náà máa lọ ẹ̀mí lọ láéláé. Àkíyín púpọ̀. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè, èèyàn mẹ́rin ni ó ṣiṣẹ́ àkọsẹ́ ni, torí ọdún 2024 tá a wà yìí, ọdún tí orí kúnú ẹ̀ ní tó sì ṣe é pín. Èèyàn àkọ́kọ́ ilẹ̀ tí ó ti ní nǹkan dáadáa, tó ti lówó, tó ti lọ́lá, tó ti wà nípò tó ga, àkọsẹ́ ni ó ṣe ní 2024 yìí.
Kí ni ìdí sà?
Ìdí ni wípé kò bá jẹ́ senator, kò bá jẹ́ governor, òun yóò torí kó ti jẹ́ tó ti wà nípò ńláńlá, ọ gbọ́dọ̀ du báwo ni kíní yóò ṣe ní bàjẹ́, báwo ni wọn ò ṣe ní yọ mí kúrò, báwo ni wọn ò ṣe ní dìtẹ̀ mi tí nǹkan yóò fi ní dàrú, báwo sì wọn ò ṣe ní gbá ìsàn kò mí tó yẹ pé àti rí ṣe parí tí ò fi ní di wàhálà fún mi. Ìyẹn tàwọn tó ti wà òkè nìyẹn. Àkọsẹ́ tí wọ́n ṣe nìyẹn, wọ́n gbọ́dọ̀ múra. Owó kọ́ làwọn èèyàn tún lé mọ́ o, but àkọsẹ́ tí wọ́n ṣe nìyẹn. Number one nìyẹn. Number two, ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọn ò tí ì rí nǹkan kan mú, tí wọ́n ń lé, tí wọ́n ń lé, ẹni wọ́n fẹ́ dépò kan, ẹni wọ́n fẹ́ lọ síbì kan, ẹni wọ́n fẹ́ lọ síwájú, ẹni tó ní fẹ́ gba nǹkan ńláńlá tí ò tí ì rí gbà, tọwọ́ rẹ̀ ò tí ì bá, ẹni tó ní ìrànlọ́wọ́ àwọn èèyàn, àwọn tó wà níwájú tí wọ́n ò tí ì ṣe fún, àkọsẹ́ lòun ló ṣe kí nǹkan tí ń wá yẹn kó lè bá a tó lọ́wọ́, torí ọdún tá a wà yìí, gbogbo nǹkan yẹn ló kún náà. 2024 yìí ẹ kó ti di méjì. Ẹni tó ti ní nǹkan, àwọn ò ṣe pé kí nǹkan táwọn ní kó má bàjẹ́, Fẹ́ ṣe àwọn tí ò tí ì ní tó ń le bí ó sì tẹ̀ wọ́n lọ́wọ́.
Wọ́n bọ̀ lọ́wọ́ àwọn.
So gbogbo nǹkan àwọn náà ṣe àkọsẹ́ tí nǹkan táwọn náà ń wá yẹn tí ó fi tó àwọn náà lọ́wọ́ nírọ̀rùn. Ẹlẹ́ẹ̀kẹta, òun lẹni tí àìsàn ń ṣe. Irú àìsàn yóò tó lè máa ṣe yẹn, gbogbo ọ̀nà ni kó wá ṣe àkọsẹ́ bá àìsàn yóò ṣe lọ. Yóò gbìyànjú tí àìsàn yóò fi lọ pátápátá tí kò ní ṣe mọ́. So gbogbo ẹni tó wá wà ní gbogbo láìsàn kọ̀ọ̀kan, mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ń forí adé ṣàdúrà fẹ́ni kọ̀ọ̀kan yín pé Ọlọ́run yóò tú yín sílẹ̀. Ẹni tí ayé dè mọ́lẹ̀ ni, ẹni tó yẹ pé àìsàn ara lásán ní í ṣe ni, gbogbo èyí yóò tó lè máa jẹ́ ìdààmú nínú àgọ́ ara, nínú àìsàn tí ń mú kálukú jà. Mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́ sí, Ọlọ́run yóò tú kálukú sílẹ̀. So àlàáfíà yóò dé bá yín. Ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, òun lẹni tí ò síìkì, tí àìsàn ò ṣe, bí ò ṣe ní síìkì, táìsàn ò ṣe ní ṣe, bí ò ṣe ní kóbá rẹ̀, tí òun ṣe ní kóbá.
Bí ò ṣe ní nǹkan tí ò sí lára ẹ̀ tẹ́lẹ̀, bí ò ṣe ní kàgbákò rẹ̀ ní 2024 yìí. Mo sọ pé akọṣẹ́ ló ń kálukú ṣe. Gbogbo nǹkan mẹ́rẹ̀ẹ̀rin táwa, àwọn mẹ́rẹ̀ẹ̀rin táwa dárúkọ yìí, kò sí èyí tí ọba ń kálukú kọ̀ọ̀kan bẹ̀. Ṣùgbọ́n gbogbo tó bá ti lè gbìyànjú sí ọ̀rá rẹ̀ lọ́dún tá a wà yìí, gbogbo ohun tó bá fẹ́ ní òtò lọ́wọ́, nítorí pé wọ́n fẹ́ tú, Ọlọ́run fẹ́ tú oore kalẹ̀ fún wa 2024 yìí.
Ọdún oore lọ́dún yìí.
Ọdún oore ni ní 2024 tá a wà yìí. So oore náà yóò sì kárí ẹnì kọ̀ọ̀kan wa.
Àṣẹ, àṣẹ.
So gbogbo àwọn tó ti wà nípò gíga, ẹ ní ṣubú, ẹ ní lọlẹ̀. Tẹ má bàa wá ṣubú, ẹ ṣàkọsẹ́ o. Ìgbìyànjú lẹ́sẹ̀, ìgbìyànjú gidi lẹ́sẹ̀. Tẹ bá wò pé ẹ ti dépò gíga, ẹ ṣàkọsẹ́ lórí ọmọ yín kí wọ́n má mú sí òfin tí ò dáa kan ọmọ yín. Ẹ ṣàkọsẹ́ lórí àwọn ìyàwó yín kí wọ́n má fi nǹkan tí ò dáa kan àwọn ìyàwó yín. Ẹ ṣàkọsẹ́ lórí àwọn mọ̀lẹ́bí kí wọ́n má fi nǹkan tí ò dáa kan àwọn mọ̀lẹ́bí yín. Torí pé ipò tẹ́yìn wà, ipò ọlá, ipò owó, ipò òdùnnú ni. A sì fẹ́ kí nǹkan kan ṣe yín níbẹ̀ láti sọ pé kẹ́ ẹ ṣàkọsẹ́, iṣẹ́ tẹ́ ṣe ó wà láàrin yẹn ṣe rí nìyẹn.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ látẹnu Ọba ìṣègùn General fún gbogbo Ifọ̀ local government àtàwọn ìlú tó súnmọ́.
Ọba ìṣègùn. General. Bẹ́ẹ̀ni.
Bá a ṣègùn, ọba àṣègùn, ìyàtọ̀ kọ́ ìṣe kan méjì àbí yàtọ̀?
Ìyàtọ̀ wà ńbẹ̀.
Ok, bá a ṣègùn, ọba àṣègùn.
Mo ti kọ́kọ́ jẹ bá a ṣègùn.
Tẹ́tí wá jẹ ọba ìṣègùn.
Bá a ṣègùn sọ́ọ̀bù yẹn ṣe lẹ́fù kan ni. Orí ibi tó ń dé. Ọba àṣègùn ní.
Ọ̀nà gbẹ̀já.
Mo ti wá di ọba. Mo ti dọba aládé, ọba aládé, ọba ìṣègùn. Ìyàtọ̀ tó wà láàrin mi àtàwọn ọba àṣìṣe ojú orúkọ tí mi ń kọ sí ọ̀pá tèmi lọ. Wọ́n ń ṣègùn ní ìfọba jẹ. Ẹ gbọ́ gbà.
Ọ̀rọ̀ ẹ má ti lọ sínú bẹ̀yẹn. Àmú yẹn, ọ̀rọ̀ àsìkò mí nìyẹn. Oníṣègùn ní fọba jẹ. Ẹ jẹ́ ká nù tí ọ̀rọ̀ àsìkò mí nìyẹn. Bí wọ́n ti wá fẹ́ bá ọba àṣègùn sọ̀rọ̀, nọ́mbà náà lè pè é sí.
Nígbà tí wọ́n lè pè mí sẹ́yìn kí n fún wọn nọ́mbà mi, ṣẹ́ bá fẹ́ fi nọ́mbà mi sílẹ̀.
Ẹ jẹ́ àfilẹ̀ torí àwọn ẹ̀pẹ́ ti dọba, ẹ̀pẹ́ ti dọba báyìí.
ipò tá a wà Ipò ọba ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì sọ̀rọ̀ mi ń sìn, wọ́n á kàn máa pè é pè é pè é pè é. Ó lè jásìkò gbà tí a bá ń ṣe mítì pẹ̀lú àwọn èèyàn lọ́wọ́.
Àlè fẹ́rù ẹ̀kún ọba bá lórí gbogbo náà ni.
Torí ọ̀dà ni àá fún nọ́mbà alẹ́.
Ó yẹ yá fi nọ́mbà rẹ̀.
080
Ó yá, 080
338
338 35
35 177.
177. Ẹ bá pè lẹ́ẹ̀kan sí ká tó máa lọ.
080 338 35 177.
080 338 35 177. Ọ̀rẹ́ rẹ̀ ti gbọ́ látẹnu ọba àṣẹ̀gùn jẹ́nà fún Ifọ̀ local government ní ìpínlẹ̀ Ògùn bí. Ẹ̀ tí wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀, bẹ́ẹ̀ fẹ́ nǹkan kan rí lójú nípa ìgbésí ayé yín, ẹ ti pè wọ́n kí wọ́n fi ọ̀nà àbáyọ àti bí ẹ̀sìn gbígbà hàn yín. Ọdún tuntun táwọn yìí, ọdún ayọ̀ wa ni o. Àtúntò náà àtún padà bọ̀ lọ́jọ́ mi. Ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.